ولا تجعلوا مع الله إلها آخر، إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله، إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر، إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ثم الصلاة والسلام على خير خلق الله سيدنا محمد صلى الله عليه وعلى آله وصحبه ومن دعا بدعوته واتبع سنته إلى يوم الدين. أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọba aṣó, ọba alágbára, ọba tí ò pé méjì, ọba tó rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam níṣẹ́ sí gbogbo àwọn ẹ̀dá pápátá àti gbogbo tí ń bẹ lérílẹ̀ ilé ayé. Ọba náà ọpẹ́ tọ́ sí, lọ́mọṣẹ́ àgbà ọpẹ́ wa sí àyè ọpẹ́ fún wa. A ṣe àsàlátù tó pọ̀ tíyatíya fún aṣíwájú gbogbo ẹ̀dá, òjíṣẹ́ Ọlọ́run. Ọlọ́run má ṣàbá múlẹ́dá àsàlátù náà lọ́ba àtòun àtàwọn sàhábà àtàwọn ìyàwó rẹ̀ àtàwọn aráalé rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ àti gbogbo ẹni tí ó ṣe wípé yóò máa tẹ̀lé ìlànà òjíṣẹ́ yìí títí dijọ́ kẹyìn. Àdápadà ọrẹ tí ń bẹ ń bẹ, kọlọ́hun jẹ́ ó máa jẹ́ tèmi àti tìrẹ tí ò ń gbọ́ mi ní àkókò yìí, nírẹ̀ tó ń wò mí. A kí gbogbo wa lọ́tún lósì, gbogbo àwa tó ṣe wípé a nífẹ̀ẹ́ àti máa wo Sunna TV Yorùbá láti máa gbọ́rọ̀ Ọlọ́run. Bí a bá gbọ́ bù ṣe tá a sì máa wá mú lò, àkìrà wa ká kú dédé àkókò tí a ń bẹ yìí. Gbogbo èyí tí a ń gbọ́ lọ́njọ́ wúlò fún wa ní ilé ayé àti gbangba àlèkèyàmà. Ọlọ́run má ṣe ní alátakò wa pé ńgbà tí a gbọ́ tán jẹ́ a múlò. Àwọn náà tí a ń wí, Ọlọ́run má ṣe ní alátakò wa pé ǹjẹ́ Jẹ́ ńgbà tí a ń sọ fún àwọn ènìyàn, ìjẹ́ wa náà mú lò báyìí, ìjẹ́ wa náà tẹ̀lé lọ́mọ́ṣàfọ́ ọ̀nà máa kó wa wa. Èyí tí a bára wa sọ lénìí, òun náà ni ohun tí a mọ̀ sí an-nifaq, haqiqatuhu wa madahiruhu fi asrina. An-nifaq, ìmáṣe ojú méjì. Ẹ̀rí. An-nifaq, ìmáṣe mọ̀náfìkì, kí a máa fi hàn ayé pé mùsùlùmí ni wá, ká máa fi hàn ayé wípé à ń tẹ̀lé ìlànà òjíṣẹ́ Ọlọ́run, ká máa fi hàn àwọn mùsùlùmí pé mùsùlùmí làwa náà, àjọ máa ṣe ni, àjọ máa lọ, àjọ máa bọ̀ ni, àjọ máa wọlé wòde, aṣọ kan náà la máa wọ̀, fìlà kan náà la máa dé. A máa fi hàn ayé wípé òjíṣẹ́ yìí, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí wá ní gbogbo tí ó mú wá ní a gbàgbọ́, a tako ìkankan mẹ́ gbogbo tó gbé wá. Wa madhahiruhu fi asrina, àti pé báwo ni nǹkan yìí ṣe wà láwùjọ wa lénìí. Ǹjẹ́ ń ta pè ní nifaq, èyí máa ṣe mọ̀náfìkì, máa ṣe ojú méjì, ǹjẹ́ ń bẹ láwùjọ wa? Ǹjẹ́ àwọn kan wà náà tí wọ́n ń gbé ìgbésẹ̀ rẹ̀? Ǹjẹ́ a dá wọn kan mọ ìwà yìí? Hakíkọ̀tù anifak ta pè ní kí a ṣe mọ̀náfìkì, kí a ṣojú méjì, ẹ̀rí ta mà sí zuwajihain, pé lágbájá yìí o, olójú méjì ni lérí ọ̀nà Ọlọ́run, lérí ọ̀nà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Fannifaqu izharul qawli bil lisan, izharul qawli bil lisani aw al fi'l bikhilafi ma fil qalbi min al qawli wal i'tiqad. Ẹni pé kí a máa wí àwọn kankan lẹ́nu, kí a máa sọ̀rọ̀ jáde lẹ́nu, awil fi'l, àbí ká máa ṣe àwọn ìṣe kan, ká máa gbé àwọn ìgbésẹ̀ kan, bikhilafi ma fil qalb, tó sì jẹ́ pé ìgbésẹ̀ yìí, àwọn ìwà yìí, àbí àwọn gbólóhùn tá à ń pè lẹ́nu, ó ń lòdì sí tí ń bẹ lọ́kàn wa, ó ń lòdì sí èròǹgbà wa. Ẹ̀rí bí an yastura kufrahu, lápèjúwe pé òun máa gbé ìmáa jẹ́ kèfèrí rẹ̀, kó máa gbé pamọ́, kó má fi hàn àwùjọ tí ń lò wípé òun ò gbọ́ lòun gbọ́, kèfèrí lòun, òun ò gbọ́ ọ̀rọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam, òun ò gbà gbọ́. Yóò máa wá fẹ́ yìí ní ìpamọ́ táwọn èèyàn ò ní mà sí. Ẹ̀rí wa yuzhiru ìmánà, ìmánì ẹ̀ pé olólùgbàgbọ́ òdodo lòun, òun tẹ̀lé tọ́ Ọlọ́run, tòjíṣẹ́ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, Òun lòun fi ń hùwà, òun tẹ̀lé ìlànà nábì, bẹ́ẹ̀ náà sì tún ni òun tẹ̀lé ìlànà àwọn sọ̀háàbà. Ẹ̀rí bó bá sì wá ń wí bẹ́ẹ̀, bó bá wá rí báwọn, kó má ṣe wá lè máa, nítorí Ọlọ́run náà ti sọ fún wa nínú Suratul Baqara: a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim, yukhadi'una Allaha, yukhadi'una Allah wa ma yakhda'una illa anfusahum wa ma yash'urun. Wọ́n rò yí pé àwọn lè tán Ọlọ́run jẹ, wọ́n rò wí pé àwọn lè pe funfun ní dúdú fún Ọlọ́run. Àwọn mùnáfìkí nù. Wa ma yakhda'una illa anfusahum, tó sì jẹ́ pé ara wọn ni wọ́n ń tàn, wọ́n ń tara wọn jẹ. Wọn ò lè pe dúdú ní funfun fún Ọlọ́run, bẹ́ẹ̀ náà wọn ò sì lè pe funfun ní dúdú fún Ọlọ́run. Ẹ̀rí kan báyìí. Wọ́n sọ wọ́n lórúkọ yìí olójú méjì láti ẹranko tí a mọ̀ sí yàrbọ̀. Ẹranko yìí, bó bá fẹ́ gbẹ́ kòtò ẹ̀, agbẹ́kòtò méjì. Ẹ̀rí agbẹ́kòtò méjì, bában fi zahir wa bában fi batin. Tó bá wá gbẹ́ kòtò yìí, yóò gbẹ́ kan síta níbi tí gbogbo èèyàn ó rí i pé nǹkan bẹ nínú kòtò yìí. Kòtò kejì, yóò wá gbẹ́ kòtò yìí síbi tó pamọ́ sáwọn ènìyàn, nítorí ìdágìrì, torí ńgbà táwọn ọ̀tá ọba kamálé àbí nǹkan kan fẹ́ ṣe níjàmbá, bí báwọn yẹn kan fẹ́ máa sáré láti mú, ẹ̀rí yóò sá sínú kòtò tí bí ẹ tí ẹnìkan ò ní mà nípa ẹ̀. Dà gẹ́gẹ́ bí àwọn wa mọ̀náfìkì, yóò máa bá yín kírun, yóò máa bá yín ṣe gbogbo nǹkan, téèyàn sì ní mà yí pé ó gbé nǹkan kan pamọ́, gẹ́gẹ́ bí ẹranko yìí bóun náà ṣe máa ń gbẹ́ kòtò ẹ̀ kejì tí ó gbé pamọ́ tí ẹ̀kan ò ní mà. Kòtò tó hàn sáyé yẹn náà ni gbogbo èèyàn ó mà yí pé bọ́wọ́ bá fẹ́ tẹ̀ ibí yìí láti mu. Ẹ̀rí kan wọ́n wá ṣe débi wípé èyí ò ní dá wọn mà láwùjọ. Ọlọ́run sì ti fa àmì sí wọn lára. Wa huwa khuluqun zamim. Ìwà mọ̀náfìkì àbí ìmọ̀ jẹ́ mọ̀náfìkì, ìwà kan ni tí ó burú, tí ó yẹ kí wọ́n báyàn àbí kí wọ́n máa pèèyàn ní mọ̀náfìk, olójú méjì bí ọ̀bẹ. Wa wasfun qabih, a gbọ́dọ̀ bá ìròyìn lára ẹnìkan, ó burú ká pé lágbájá mọ̀náfìkín, wal iyadhu billahi, kọ́lọ́hún yà wáyà. Dáwọn ọ̀dọ́n àmódi kan, àwọn kan tó ṣe gbé tí bá ń bẹ lára, kò sẹ́ni tó lè wòsàn àfi ọba ṣo ọba Allah, bá tí ò pé méjì. Nígbà tí Olúwa bá ti wá ṣèbùṣe wípé nǹkan yìí, ìrọ̀ Ọlọ́run bá mi lé jìnnà. Wa maradun khatir, ó sì burú, léwu, àmódi kan ni tó ṣe wípé kò dá rárá. Wa huwa minal amradil muhlika, ń bẹ nínú àwọn àmódi tó ṣe wípé a máa jẹ́ kéènìyàn ó parun, kí ìparun máa bẹ́ ènìyàn, gbogbo ẹni tí a bá ti pè ní munafik.
Fala yubtala bihi illa man azhara al-Islam. Gbogbo àwọn ẹni tó ṣe wípé kìíní yìí ń jẹ́ àdánwò fún wọn, ọ̀dọ̀ àwọn tó ṣe wípé àwọn ẹni tó ń pera wọn ní mùsùlùmí, tí wọ́n fi Ìsìláàmù wọn hàn àwọn ènìyàn, tó sì jẹ́ pé nǹkan mìíràn ń gbé pamọ́, ọ̀dọ̀ wọn láti máa bá jù. Àdánwò yìí ń bẹ fún gbogbo ẹni tó ṣe wípé ń fi Ìsìláàmù ẹ̀ hàn ayé, ń fi ìmá jẹ́ mùsùlùmí ẹ̀ ń fi hàn ayé, ń fi ìmá jẹ́ mùsùlùmí rẹ̀ ń fi hàn àwọn mùsùlùmí pé mùsùlùmí ni wọ́n, pé mùsùlùmí lòun. Ẹ̀rí àdánwò yìí ń bẹ lára irú àwọn ẹni bẹ́ẹ̀. Ammal kafir, ẹni tí ò gbọ́ Ọlọ́run bá gbọ́, àwọn kèfèrí wọn, fala yusafu bin nifaq li'annahu mujahirun bi kufri. Àì pè wọ́n ní kíni mùnáfìkì, torí òun tí ẹni wípé a ti mọ̀ wípé kìí ṣe mùsùlùmí, yóò jìnnà sí wa, àná ó sì jìnnà sí. Ammal munafiq, ẹni tá a mọ̀ sí mùnáfìkì olójú méjì, sọ mí lọ sọ lọ́hùn, òun tiẹ̀ àní marú ẹ̀dá tí ń ṣe, yóò kàn máa fi Ìsìláàmù hàn wá ni, ló sì jẹ́ pé ẹ̀hún tó gbé pamọ́ nǹkan míì ló gbé pamọ́. Àmọ́dí khafa minhu al-mu'minun, àwọn ẹni tó gbọ́ Ọlọ́run bá gbọ́ lóyún ní gbígbà àti òdodo tí mánì wọn jókòó sàn, wọ́n bẹ̀rù ẹ. Wa wajila minhu as-salihun, bẹ́ẹ̀ náà sì tún ní àwọn ẹni rere tó jẹ́ àwọn ẹni dáadáa lérí ilẹ̀ Ọlọ́run tọ́lọ́run dá, jìnnìjìnnì a máa bá wọn nígbà tí wọ́n bá rántí gbólóhùn yìí pé anifak, mọ̀nàfìkì, máa jẹ́ mọ̀nàfìkì, máa ṣeṣe mọ̀nàfìkì, ìmáa hùwà mọ̀nàfìkì, ìmáa gbé ìgbésẹ̀ mọ̀nàfìkì. Ẹ̀rù a máa bà wọ́n, jìnnìjìnnì a máa bá wọn pé ah, nǹkan tó ń jẹ́ báyìí o, báwo la ṣe ṣe, ṣá máa bẹ, àwa ò máa bẹ nínú wọn ni, ṣá máa wá hùwà gẹ́gẹ́ bá náà ṣe ń hùwà ni. Ẹ̀rí. Qala al-Imam al-Bukhari fi sahihihi, Imam Bukhari ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ọ̀kan nínú àwọn sàhábà ó sọ wípé adraktu thalathina mina sàhábàtì kullihim yakhafuna an-nifaq ala anfusihim. Ó ní àwọn bíi 30% lòun bá nínú àwọn sàhábà, àwọn sàhábà tó jẹ́ wípé gbogbo wọn pápátá ń kọ́ o, wọ́n ń bẹ̀rù àmódì yìí, wọ́n ń bẹ̀rù wípé káwọn má sínú àwọn mọ̀náfìkì, wọ́n ń bẹ̀rù wípé kọ́lọ́hun má kà wá kún, kọ́lọ́hun má kà wọ́n kún wọn, káwọn má ní ìwà wọn nínú ìwà táwọn máa fi ṣe ìwà hù fáwọn ènìyàn, káwọn má máa bẹ nínú àwọn tí ó máa gbé ìgbésẹ̀ wọn. Ẹ̀rí. Hatta qala Umar ibn al-Khattab radiyallahu anhu. Umar ibn al-Khattab, àlééfà ẹlẹ́kẹ̀ẹ́jì lẹ́yìn Abubakar Siddiq radiyallahu ta'ala anhuma, kọ́lọ̀mù bá yọ́nú sí àwọn méjèèjì. Umaru yìí àwọn sọ fún sọ̀hábí tàmà sí Hudhaifa, qala as'aluka billahi ya Hudhaifa, hal zakarani Rasulullahi sallallahu alayhi wa sallam min al-munafiqin aw hal sammani Rasulullahi sallallahu alayhi wa sallam munafiqan?
Jẹ́ nígbà tí òjíṣẹ́ Ọlọ́run tí ó kà àwọn nǹkan fún yín pé mùnáfìkí ni wọ́n tó sì ń bẹ nínú yín, ṣé ó dárúkọ mi báyìí? Ṣé ó kà mí kún wọn ní ìrẹ Huzaifa? Ẹ̀rí ibi tí ìmánì Umar, ibi tí ìmánì ẹ ti ní agbára tó, nígbà tó gbọ́ pé Ọlọ́run ka àwọn kan, Anabi Muhammad sallallahu alayhi wa sallam ó dárúkọ àwọn ọ̀kan fún Huzaifa, ìgbà àwọn eléyẹn mùnáfìkí ni wọ́n, ẹ fura sí wọn. Ẹ̀rù wá bà Umar. Umar wá lọ bá wípé ǹjẹ́ hal zakarani Rasulullah sallallahu alayhi wa sallam minal munafiqin? Ǹjẹ́ Anabi Muhammad sallallahu alayhi wa sallam ó kà mí kún wọn ni, ó dárúkọ mi fún ẹni, mò ń bẹ nínú wọn ni? Ẹ̀rí sọ̀hábà ni ẹ o, àlééfà tó ṣe wípé ó ti gbàwé ẹ̀rí àlìjánà. Nígbà tó gbọ́ pé ànábì dárúkọ nǹkan báyìí, ó sáré lọ bá sọ̀hábì tí wọ́n ń pè ní Huzaifa yìí pé ṣé mi ò sínú wọn báyìí? Ó dárúkọ mi ni. Ah, bó bá dárúkọ mi bí a tún kí n máa báwo ni ń ṣe rìn, ó hà ó ní tún kọsọ́ lọ́hùn, báwo ní ṣe tún gbámá ẹ̀sìn mi, báwo ní ṣe tún mú ìmánì mi dání tí ó fi ẹsẹ̀ rinlẹ̀. Huzaifa wá sọ fún wípé láà, òjíṣẹ́ Ọlọ́run ò dárúkọ rẹ o, wala uzakki ba'daka ahadan, pé òun kọ́ o, èmi ò fẹ́ kẹ́nìkan tó wá bá mi kó máa wá bi mí léèrè ọ̀rọ̀ yìí yàtọ̀ sí ìrẹ́ Umar. Ẹ̀rí Al-Imamu Ahmad gbà tó náà tó fẹ́ sọ fún wa nípa wípé àmódì yìí, ká máa ṣojú méjì, ká máa fi nǹkan kan hàn, ká sì máa gbé nǹkan míì pamọ́, ká máa fi ìmáa jẹ́ mùsùlùmí wa hàn àwọn ènìyàn pé mùsùlùmí ni wá, tó sì jẹ́ pé kọ̀kọ̀ wa ó burú, nǹkan míì là ń ṣe níkọ̀rọ̀, a kì í ṣe mùsùlùmí. Ẹ̀rí Imam Ahmad ó ń sọ fún wa wípé wa man naja minan nifaqi, gbogbo ẹni tọ́lọ́run bá kó yọ, tó mú erí bọ́, tó mú ẹsẹ̀ bọ́, tó mú apá bọ́ níbi ìmáa ṣe ojú méjì, bí ìmáa jẹ́ mọ̀náfìkí, ìmáa ṣe mọ̀náfìkí, ìmáa rin ìrìn mọ̀náfìkí. Ẹ̀rí faqad naja min shururi dunya wa azabil akhirah. Irú ẹni bẹ́ẹ̀ bọ́lọ́run bá kó yọ, Ọlọ́run ti kó yọ kó níbi aburú ilé ayé. Gbogbo ń ta màsí aburú ilé ayé, Ọlọ́run ti kó yọ kó ń bẹ́ẹ̀. Wa azabil akhirah, gbogbo tí ń jẹ́ ìyà tí Ọlọ́run pèsè kalẹ̀ fún àwọn ẹni tó bá jẹ́ mọ̀náfìkí, Ọlọ́run ti kó yọ. Faqad naja min shururi dunya wa azabil akhirah. Gbogbo ẹni tó Ọlọ́run bá kó yọ níbi ìmáa ṣojú méjì, ìmáa fi Ìsìláàmù hàn ká sì máa gbé kèfèrí pamọ́, ìmáa ṣe bí mùsùlùmí lójú àwọn ènìyàn tó sì jẹ́ pé bàbá ńlá ọ̀daràn ni wá, àgbọ́ Ọlọ́run ọba gbọ́ níkọ̀rọ̀, tá a sì máa fi hàn àwọn ènìyàn yìí pé mùsùlùmí ni wá. Ó ní faqad naja min shururi dunya wa adhabil akhirah. Ẹni tọ́lọ́run bá kó yọ níbi ìmáa gbé ìgbésẹ̀ mùnáfìkì, níbi ìmáa hùwà mùnáfìkì, níbi ìmáa ṣe ìṣe mùnáfìkì, ẹni tọ́lọ́run bá kó yọ níbi àmódì yìí, Ọlọ́run ti kó yọ kó níbi gbogbo aburú ilé ayé àti ìyà ìjọ kẹyìn. Wa man waqa'a fi shiraki nifaq aw fi sharaki nifaq, gbogbo ẹni tó bá wá kó sínú Kòtò ìmáa jẹ́ ìjẹ́ mọ̀náfìkì, ẹni tó bá kó sínú fẹ́ṣà ìmáa jẹ́ mọ̀náfìkì, irú ẹni bẹ́ẹ̀ khasira dunya wal akhirah, ó ti pòfo ilé ayé àti àlìkìyàmà. Kọ́lọ́hun ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́, kọ́lọ́hun kó wa yọ. Ẹ̀rí ṣe ń gbà míì náà, mùsùlùmí lá máa pera wa, olólùgbàgbọ́ òdodo lá máa pera wa, tó sì jẹ́ pé ohun tí a gbé dání ó lòdì sí Islam, ó lòdì sí ìlànà òjíṣẹ́ Ọlọ́run. Ọlọ́run ọba, ọba àlekè ọlá, ọba Allah tí ò pé méjì, ọba àṣọ, ó ń sọ fún òjíṣẹ́ rẹ̀ wípé fala tu'jibuka amwaluhum wala awladuhum, má ṣe jẹ́ kí àwọn ohun tí wọ́n kó jọ, àwọn mọ̀náfìkì, ẹ̀hun tí wọ́n kó jọ, àwọn dúkìá wọn, má ṣe jẹ́ kó jọ ẹ́ lójú. Ìwọ má wo bẹ́ẹ̀, má pè ní nǹkan pàtàkì. Fala tu'jibuka amwaluhum, má jẹ́ kó jọ ẹ́ lójú pé ah, nǹkan ń bẹ lọ́wọ́ wọn, owó ń bẹ lọ́wọ́ wọn, wala awladu, àtàwọn ọmọ wọn tí wọ́n bí. Ah, ọmọ lágbájá ni, òun ló dà nǹkan báyìí, òun ló ṣe báyìí, má jẹ́ ó jọ ẹ́ lójú. Innama yuridu Allahu liyu'adhibahum biha, pẹ̀lú gbogbo ohun tí wọ́n kó jọ yẹn pápátá, Ọlọ́run fẹ́ fìyà jẹ wọ́n ni nílé ayé bíi. Ọlọ́run ó dojú tì wọ́n, Ọlọ́run ó yẹ̀yẹ́ wọn. Innama yuridu Allahu liyu'adhibahum biha fil hayati dunya, ní ìṣẹ̀mí wọn nílé ayé bíi, wa tazhaqa anfusuhum wa hum kafirun. Gbogbo gbàtọ́ Ọlọ́run bá sì yọ ẹ̀mí wọn, tẹ́mi ó bọ́ lára wọn, eré kèfèrí ni wọ́n kú sí. Hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala ahlihi wa sahbihi ajma'in. A lọ padà wá, a máa wá ṣe ní àlàyé lọ́kan ọ̀jọ̀kan.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́ sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bismillahi rahman rahim wassalatu wassalamu ala rasulillahi amma ba'd. Naam, gẹ́gẹ́ bí èyí tá ń bá lọ nípa ìmáa ṣe mọ̀náfìkì, ìmáa ṣojú méjì, ìmáa fi ìmáa jẹ́ mùsùlùmí hàn àwọn ènìyàn, tó sì jẹ́ wípé nǹkan míì là ń ṣe ní kọ̀kọ̀, nǹkan kan la fi hàn àwọn ayé, nǹkan míì là ń ṣe. Ẹ̀rí báwọn mùsùlùmí, báwọn mọ̀náfìkì, àwọn lójú méjì, bọ́n ṣe máa ń wà láwùjọ nu. A sọ fúnra wa wípé Ọlọ́run ọba ó sọ fún òjíṣẹ́ rẹ̀ wípé fala tu'jibuka amwaluhum wala awladuhum, má ṣe jẹ́ kí ohun tí wọ́n kó jọ ní dúkìá kó jọ ẹ́ lójú, má ṣe mà nípa rẹ̀. Bẹ́ẹ̀ náà sì tún àwọn ọmọ, ọmọ lágbájá ló dà báyìí, òun ni kíní bí báyìí, òun lọ̀gá bí báyìí, òun ló tó báyìí, òun ló ṣe báyìí, má jẹ́ ó jọ ẹ́ lójú. Innama yuridu Allahu liyu'adhibahum biha fil hayati dunya. Gbogbo àwọn kan yìí, èyí tí wọ́n ní dúkìá tọ́lọ́mọye lọ́tún lósì, Ọlọ́run fẹ́ tara abẹ̀ fi jẹ wọ́n níyà ni nílé ayé bí. Wa tazhaqa anfusuhum wa hum kafirun. Gbogbo ìgbà tí àsìkò wọn bá tó ipẹ́ Ọlọ́run ó gbẹ̀mí wọn, eré kèfèrí ni wọ́n kú sí, eré ìmẹ́jẹ́ mùnáfìkì ni wọ́n kú sí. Abalọ̀ wòrò Suratu Tauba verset 55 àbá bẹ́ẹ̀. Nífàkì yìí Ìmáa jẹ́ mùnáfìkì, ẹ̀rí zuwajihain, kí a máa ṣojú méjì, ó pín sí méjì: an-nifaqul i'tiqadi wan-nifaqul amali. Ìbá ṣe ìṣe pé mùsùlùmí ni wá, níbi pé a gbọ́ Ọlọ́run Ọba gbọ́, níbi pé a ní ìmánì, níbi pé àdìyọ́kàn wá jókòó, níbi wípé à ń tẹ̀lé tọ́ Ọlọ́run, níbi wípé mùsùlùmí ni wá, níbi wípé mùmìnì ni wá. Ẹlẹ́kejì, an-nifaqu al-amali, pé ìmáa jẹ́ mọ̀náfìkì nínú àwọn tí tá a máa ṣe níṣẹ́ láwọn ìgbésẹ̀ kan. Ǹjẹ́ ìmáa jẹ́ mọ̀náfìkì ó pín sí méjì: an-nifaqul i'tiqadi wan-nifaqul amali. Alákọ̀ọ́kọ́, an-nifaqul i'tiqadi, ẹni pé a máa ṣe gẹ́gẹ́ bíi pé mùsùlùmí ni wá, a gbọ́ Ọlọ́run Ọba gbọ́, a máa bá àwọn mùsùlùmí rìn, a máa wà láwùjọ wọn, a máa bá wọn lò, a máa bá wọn jẹ, a máa bá wọn mu, a jọ máa waṣọ kan náà, a jọ máa ṣe wọléwòde, tó sì jẹ́ pé nǹkan míì ní bẹ lọ́kàn wa, tó sì jẹ́ pé ẹ̀hún tí wọ́n táwọn gbàgbọ́ yẹn àwa ò gbàgbọ́, àmọ́ à ń lọ pẹ̀lú wọn, à ń bá wọn rìn. Ẹ̀rí mò ń jẹ́ Abdulrahman lápèjúwe, mo sì ń bá àwọn mùsùlùmí kírun, wọ́n sì máa ń gbé mùsùlùmí ni mí. Àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà, mi ò mọ̀ pé Ọlọ́run ọba òun lọ́ba ẹ̀dẹ́dà, mi ò mọ̀ pé òun lọ́ba tí máa ń ṣe ìsan, mi ò mọ̀ yí pé òun lọ́ba tó ní ìkápá lérí gbogbo ohun tí ó dá. Ẹ̀rí a máa bá àwọn mùsùlùmí ṣe, a máa jórúkọ wọn, ń pè ní an-nifaqul i'tiqadi wa huwa mukhrijun minal millah. Gbogbo ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀ pápátá, eléyìí ti kó nínú mùsùlùmí. Mukhrijun minal millah, ó ti yọ kó nínú ìmáa jẹ́ mùsùlùmí, eléyìí ò tún ṣe mùsùlùmí má. Fahadha shakhs yu'tabaru kafiran, kèfèrí lélẹ̀ yẹn, nítorí àdìọ́kẹ́ ò dáa, kò mọ òjíṣẹ́ lójíṣẹ́, ó kàn ń darapọ̀ mọ́ àwọn mùsùlùmí ni. Tó bá sọ òjíṣẹ́ Ànábì wa Muhammad, wọn náà sọ sallallahu alayhi wa sallam, sallallahu alayhi wa sallam, tí ò sì dénú. Ẹ̀rí kò dénú. Irú ẹni bẹ́ẹ̀ huwa munafik, olójú méjì ni. Nǹkan míì ní fi hàn wá, nǹkan míì ní ń bẹ lọ́kàn rẹ̀, nǹkan míì ní ń ṣe lẹ́yìn. Nígbà tí àwọn afáfẹ́ ṣàlàyé irú ẹni bẹ́ẹ̀ fún wa ní wa huwa an yuzhira lakal insanu annahu mu'min, kí o máa sọ mọ́ pé olùgbàgbọ́ òdodo lèmi o, òun gbọ́ Ọlọ́run gbọ́ o, òun gbà nábì gbọ́ o, kí á kírun wákàtí márùn-ún òdodo ni o, ká lọ sílé Olúwa òtítọ́ ni o, ká yan zàká Ọlọ́run sọ bẹ́ẹ̀ o, ká kírun lásìkò Ọlọ́run sọ bẹ́ẹ̀ o, ká lọ sílé Olúwa Ọlọ́run sọ bẹ́ẹ̀ o, ká gba Ramadan Ọlọ́run wí bẹ́ẹ̀ o. Annahu mu'minu billahi wa bidinillahi, bẹ́ẹ̀ náà sì ní Ìsìláàmù, òun gbàgbọ́ ní ẹ̀sìn òdodo, yóò máa fi bẹ́ẹ̀, yóò máa ṣe ìṣe bẹ́ẹ̀ pẹ̀lú yín, yóò máa hùwà bẹ́ẹ̀ pẹ̀lú yín, yóò máa bẹ pẹ̀lú yín. Torí òun náà ti ń jẹ́ Muhammad, òun náà ti ń jẹ́ Abdullatif, òun náà ti ń jẹ́ Abdulrahman. Ẹ̀rí pé mùsùlùmí lòun, pé òun sì gbọ́ òjíṣẹ́ rẹ̀ gbọ́, òun gba ànábì gbọ́, kì í ṣe ọmọ Ọlọ́run, ẹrú Ọlọ́run ni, Ọlọ́run sì ránṣẹ́. Alukurani tí Ọlọ́run fún Òdodo ni, yóò máa bá yín rìn, yóò máa bá yín kírun. Ẹ̀rí. Wa annahu amana bima jaa bihi Muhammadun sallallahu alayhi wa sallam, walakinahu, àmọ́ irú ẹni bẹ́ẹ̀, fi batinihi kadhabu mukhadi'. Àmọ́ ní kọ̀kọ̀ rẹ̀ òpùrọ́ ni, olóhun tàn yín jẹ ni. Ẹ̀rí. Olóhun rán ẹ̀wò òdì sí yín lọ́wọ́ ni. Yukhadi'una Allaha wa ma yakhda'una illa anfusahum wa ma yash'urun. Mukhadi', ọ̀dàlẹ̀ ènìyàn ni, òpùrọ́ ni irú ẹni bẹ́ẹ̀. Yubtinul kufra billah, ìmá jẹ́ kèfèrí ẹ̀, ó ń pè gbámọ́ fún yín, ń bá yín kírun, ẹjọ́ ń wọlé wòde, ìṣe sẹ́yìn mùsùlùmí ṣe lòun náà ń ṣe, ìgbésẹ̀ yín lòun náà ń gbé, ń bẹ pẹ̀lú yín. Yubtinul kufra billahi wa bi shar'ihi wa bi nabiyyihi. Bẹ́ẹ̀ náà ni òfin Ọlọ́run, òun máa gbé pamọ́ fún yín pé òun tẹ̀lé ṣẹ̀ríà, òun ṣe kí òun sì tẹ̀lé òjíṣẹ́, tó sì jẹ́ pé irọ́ ní ń pa. Àmọ́ ẹ̀ lè tètè dá mà, ẹ̀ lè dá wọn mà láwùjọ. Fahadha hukmuhu fil islami annahu kafirun. Irú ẹni bẹ́ẹ̀, ìdájọ́ ẹ̀ nínú ṣẹ̀ríà ni wípé kèfèrí, kèfèrí ni, tí ò sí iyèméjì ńbẹ̀. Ẹ̀rí. Wa min ashaddi nnasi kufran. Kódà irú kèfèrí tiẹ̀ ní fi burú jù. Kama qala ulama'ul umma, gẹ́gẹ́ bí àwọn àfáà ńláńlá nínú ẹ̀sìn wa, nínú ẹ̀sìn Islam, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe lálàyé. Ẹ̀rí. Ọlọ́run sì, irú àwọn ẹni bẹ́ẹ̀ náà, Ọlọ́run ròyìn wọn. Àwọn wo Suratu Baqara. Wa minan nasi man yaqulu amanna billahi wa bil yawmil akhir wa ma hum bimu'minin, wa ma hum bimu'minin. Ọlọ́run ní ń bẹ nínú ba'd an-nas, ń bẹ nínú àwọn ènìyàn, apá kan nínú àwọn ènìyàn. Man yaqulu amanna billahi, tí wọ́n máa sọ pé àwọn gbọ́ Ọlọ́run gbọ́, olùgbàgbọ́ òdodo làwọn, àwọn mùnáfìkí lọ́lọ́run bá wí bíi. Àwọn gbọ́ Ọlọ́run ọba gbọ́, àwọn mọ̀ pé òun lọ́ba aṣọ, òun lọ́ba alágbára, òun lọ́ba tó dá sánmà, òun lọ́ba tó dálẹ̀, òun lọ́ba tó ní ìkápá lérí gbogbo ẹni tí ó dá pápátá. Òun ló lè mú wa nígbà tá a lérò, òun ló lè fi wá dára tó wù, òun lọ́ba tí ó lúgọdẹ kó wá, òun lọ́ba ẹlẹ́san, òun lọ́ba tó ṣe wípé òun wò wá níran ní gbogbo tá à ń ṣe, òun lọ́ba tó ṣe wípé ó ní agbára àti kó wa jọjọ́ kan tí ó bi wá ní ìbéèrè ní gbogbo ohun tí a gbé lé ayé ṣe. Yóò máa sọ fún yín bẹ́ẹ̀ wípé òun mọ̀ bẹ́ẹ̀, òun gbà bẹ́ẹ̀, òun bẹ pẹ̀lú yín. Òun sì nígbàgbọ́ pé ìjọ́ kan ń bẹ tó jẹ́ ìjọ́ kẹyìn tí Ọlọ́run ọba yóò kó gbogbo wa jọ, tí ó máa wá bi wá ní ìbéèrè, á jábọ̀ fọ́lọ́run gbogbo ohun tí a gbélé ayé ṣe ní kékeré àti ńlá. Yóò máa sọ bẹ́ẹ̀ fún yín. Wa ma hum bi mu'minin. Ọlọ́run ní ẹ fura o, ẹ ṣọ́ra, ẹ fura. Wọn yìí ṣe mùmìnì, wọn yìí ṣe olùgbàgbọ́ òdodo, wọ́n ń tàn yín jẹ ni, wọ́n ń parọ́ fún yín ni. Ọlọ́run náà tún ròyìn wọn níbòmíì náà nínú súrà míì pé yaquluna bi afwahihim ma laysa fi qulubihim. Wọ́n máa wí fún yín pẹ̀lú ẹnu wọn pé mùsùlùmí làwọn, àwọn gbọ́, àwọn gbà nábì gbọ́, àwọn gbà àwọn sàhábà gbọ́. Ma laysa fi qulubihim, ló tó ṣe pé àwọn tí ò sí lọ́kàn wọn làwọn ń sọ fún yín. Ọ̀tọ̀ ni tí ń bẹ lọ́kàn wọn, ọ̀tọ̀ ni tí wọ́n ń wí fún yín.
Ẹ̀rí. Nítorí bí a bá fẹ́ máa irú wọn, wọ́n pọ̀ láwùjọ. Almunafiqun nifaqan i'tiqadiyan kazzabun. Àǹfààní olóòpùrọ́ ni wọ́n, wọ́n gbọ́ Ọlọ́run gbọ́. Tó bá sọ fún yín pé sọ́lọ́, ibi tí a bá ti ń dárúkọ ànábì òjíṣẹ́ Ọlọ́run, tó bá sọ fún sọ́lọ́, tó bá ní ẹyọ̀ bí ànábì tó náà sọ fún sallallahu alayhi wa sallam, irọ́ ni wọ́n ń pa, wọn gbà ànábì gbọ́. Irú wọn ní ń bú ànábì lẹ́yìn, irú wọn ní ń pe ànábì lópùrọ́, irọ́ ni wọ́n ń pa. Humul munafiqun, olójú méjì ni wọ́n. Fi da'wahum al-imaniyati wal-i'tiqadiyya, níbi pé ìmá dábàá ìpé mùsùlùmí làwọn, mùmìnì làwọn, olólùgbàgbọ́ òdodo làwọn. Ọlọ́run ní ẹ fura sí wọn. Ìbẹ̀lẹ̀ Ọlọ́run èyí torí pé iṣẹ́ tí wọ́n gbé dání, irú ẹni bẹ́ẹ̀ wọ́n burú láwùjọ, because ẹ lè dá wọn mà. Wọ́n ń bẹ, ẹjọ́ ń kírun, ẹjọ́ ń gbàwẹ̀ ni, ẹjọ́ ń yan zaka ni, ẹjọ́ ń yan náfìlà ni, ẹjọ́ ń lọ ẹ̀ ń bọ̀ ni. Òun náà jẹ́ Abdulrahman, òun náà jẹ́ Abdullah, òun náà jẹ́ Shuaib, orúkọ mùsùlùmí lòun náà ń jẹ́. Ẹ máa pè lọ́mọ ìyá yín. Ọlọ́run wá torí rẹ̀, ó sọ odidi súrà kan kalẹ̀ lódidi, tó sọ ní súratul munafikun, tó sọ ní orúkọ àwọn mùnáfìkì, torí àmódi ó pamọ́, maradun khafi la yattali alayhi ahad illa Allah subhanahu wa ta'ala. Kò sẹ́ni tó lè mọ̀ irú wọn láwùjọ, kò sẹ́ni tó lè mọ̀ wọn, kò yẹ kí àwọn tó dárú wọn mà. Ẹjọ́ ń kírun, ẹjọ́ ń gbààwẹ̀, ẹjọ́ ń yan zaka, ẹjọ́ ń lọ mọ́sálásí, àwọn náà bá ń ṣe hajj. Ọlọ́run wá torí pé irú àwọn ẹni bẹ́ẹ̀, ọ̀rọ̀ wọn ní agbára. Ẹ̀rí. Lọ́lọ́run fi sọ fún wa wípé idha ja'aka al-munafiqun, ní sọ bẹ́ẹ̀ fún ànábì pé wọ́n máa wá bẹ́ àwọn mùnáfìkì, àwọn olójú méjì yìí, àwọn thumma amanu thumma kafaru yìí, wọ́n wá bá ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run. Qalu nashhad, àwa jẹ́rìí ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, wa jẹ́rìí, àgbà àmà ìmà àdájú, ìmà tó dá wa lójú pé innaka la Rasulullah, òjíṣẹ́ Ọlọ́run ni rẹ̀, gbogbo ohun tó gbé wá òdodo ni, Alukurani tí ń bẹ lọ́wọ́ rẹ̀ yìí òdodo máa ní gbogbo tí ń bẹ ń bẹ, ọ̀rọ̀ Ọlọ́run ni, kalamullah wa laysa kalam al-bashar, kìí ṣọ̀rọ̀ àwọn ẹ̀dá. Wọ́n máa sọ bẹ́ẹ̀ fún rẹ̀ ànábì. Ẹ̀rí. Yukhadi'una Allah wa ma yakhda'una illa anfusahum. Wọ́n rò pé àwọn lè ṣe kí ni, àwọn lè yọ Ọlọ́run lágbo, àwọn lè pe dúdú funfun fọ́lọ́run. Wọ́n máa wá sọ bẹ́ẹ̀ fún rẹ̀ ànábì tó jẹ́ pé mùnáfìkì ni wọ́n. Wallahu yashhadu innal munafiqina lakadhibun. Ọlọ́run wọ́n sọ fún ànábì pé òun Ọlọ́run ọba gan tòun gan lára òun jẹ́rìí ipé àwọn mùnáfìkì ńkọ́ o, lakadhibun, òpùrọ́ ni wọ́n, irọ́ ni wọ́n ń pa fún rẹ̀ ànábì. Ẹ̀rí, irú wọn náà ń bẹ lóde òní. Wọn gba ànábì gbọ́ o, Àlí làwọn gbàgbọ́. Wọ́n ń pa ànábì lópùrọ́, ànábì ò gbọ́dọ̀ gbaṣẹ́. Wọ́n sì ń bẹ pẹ̀lú yín, tẹ́ bá sọ ẹ̀yùn bí ànábì, àwọn náà sọ pé sallallahu alayhi wa sallam, kí wọ́n bá dá wọn mà, kí wọ́n bá mà pé ẹ̀sìn míì ni wọ́n ń sìn níkọ̀rọ̀. Ẹ̀rí. Kí wọ́n bá mà pé wọn gbọ́ lọ́wọ́n gbà bọ́, Ní gbígbọ́ ní ọ̀gbọ́ Ọlọ́run ọba gbọ́, níbi ìmọ̀ gbọ́ Ọlọ́run ọba gbọ́ tó ní fẹsẹ̀ rinlẹ̀, níbi ìgbàgbọ́ òdodo, wọn gba àwọn òjíṣẹ́ gbọ́. Wọ́n bá bọ́ sí ànábì wo tẹ̀ ní ẹ̀já gbọ́ràn jàre. Ẹ̀rí Ali ni Ọlọ́run ránṣẹ́, Màlíkà Jibril ló ṣiṣẹ́ jẹ́. Wọ́n bá sì bá yín jókòó, wọ́n máa pè ọ́ ní mùmíní. Yorùbá ànábì àwọn sọ sallallahu alayhi wa sallam, sallallahu alayhi wa sallam tí ò dọ́kàn. Torí àwọn àfáà pè wọ́n fún wa pé yuzhiruna al-islam wa yubtinuna al-kufra. Wọ́n máa bá yín ṣe, ẹjọ́ máa lọ kírun, tó ṣe pé nǹkan míì ní bẹ lọ́kàn wọn. Ara ẹ̀ ní àwọn ọ̀tá Ọlọ́run, àwọn ọ̀tá ẹ̀sìn tẹ́ ẹ̀ ní dá wọn mà. Wọ́n máa bẹ láàrin yín, wọ́n máa bá yín kírun, wọ́n fi ń ṣe ìwádìí láti wá jà yín lógun, láti wá ṣe ìjàmbá fún ẹ̀yin mùsùlùmí. Bẹ́ẹ̀ náà ni ẹ̀rí mùsùlùmí míì náà, òun náà máa kírun, yóò máa ṣe gbogbo ẹ̀. Ẹ̀rí tó sì jẹ́ pé nǹkan míì ní bẹ lọ́kàn ẹ̀ láti tú yín ká, láti da ṣètọ́nì sí yín láàrin, láti da fìtínà sí yín láàrin, eré ẹ̀ ni ó máa sá. Àmọ́ ẹjọ́ máa kírun ni, ẹjọ́ máa lọ, ẹjọ́ máa bọ̀, ẹjọ́ máa wọ lówó òde pẹ̀lú wọn. Allahu akbar. Wallahu yashhadu innal munafiqina lakadhibun. Ọlọ́run ti gan alára òun náà jẹ́rìí pé àwọn mọ̀náfìkì, àwọn táwọn wí fún yìí, òpùrọ́ ni wọ́n. Àfọwọ́ Ibn Qayyim ó sọ fún wa wípé fa inna an-nifaqa al-i'tiqadi yujibu al-khuluda fi an-nar. Gbogbo àwọn tí a bá mọ̀ ní àwọn mọ̀náfìkì yìí tí a ń ta ròyìn wọ̀nyí ní máa ṣe mọ̀náfìkì yìí pé agbọ́ Ọlọ́run gbọ́ tí wọ́n sì gbọ́ Ọlọ́run gbọ́, àgbà ànábì gbọ́ tí wọ́n sì gba ànábì gbọ́, tó bá bọ́ sí kọ̀rọ̀, tó bá bọ́ sọ́dọ̀ àwọn ẹlẹgbẹ́ wọn, wọ́n máa pe ànábì ló purọ́. Wọ́n máa pe ànábì ní kí ni òpùrọ́ ni, òun kọ́ ló yẹ kó gbaṣẹ́, wọ́n ṣe jẹ́jẹ́ ni, ànábì ò wúlò, wọ́n máa bú ànábì. Ànábì nírú ẹni àfáwà Ibn al-Qayyim ó nírú àwọn ẹni bẹ́ẹ̀ tó bá ní àdìọ́kàn bẹ́ẹ̀, wọ́n pẹ́ nínú náà ni, wọ́n máa bẹ nínú ńlá lọ gbére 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 gbére. Ẹ̀rí irú wọn nbọ ni wọ́n fẹ́ wà, àwọn mọ̀náfìkì mọ́ láàyè wọn nínú náà. Kí a má lọ jìnnà, Ọlọ́run ti sọ fún wa nínú Al-Qur'an, innal munafiqina fi darkil asfali minan nar. Ọlọ́run ní dájúdájú àwọn mọ̀náfìkì ẹ̀ ìsàlẹ̀ iná náà wọ́n máa bẹ. Ṣẹlẹ̀ àwọn kèfèrí, àwọn máa wà lókè, mọ̀náfìkì ó máa bẹ nínú gbogbo ìsàlẹ̀ iná lọ́hùn pápátá. Kọ́lọ́hún yà wáyà nífàk. Nítorí kí ni kèfèrí ó fi kèfèrí ẹ̀ hàn gbogbo ilé ayé, ó fi hàn wá mùsùlùmí. Àwa àti wọn kò sí àjọṣe láàrin wa, a ní bá wọn ṣe, àwọn náà ò lè bá wa ṣe, a máa jìnnà síra wa ni. Ammal munafiq, mọ̀náfìkì ẹ̀ńjọ ń jẹ ni, ẹ̀ńjọ ń mu ni, orúkọ mùsùlùmí lòun náà ń jẹ́, orúkọ mùsùlùmí lòun náà ń jẹ́, ẹ̀ńjọ ń kírun ni, bọ́ọ̀lù ẹ ṣe fẹ́ dá wọn mà lọ́nà fi sọ pé innal munafiqina fi darkil asfali minan nar, pé dájúdájú àwọn mọ̀náfìkì kọ́ ìsàlẹ̀ iná, nítorí tí wọ́n bàjẹ́ yóò pọ̀ ju ohun tí kèfèrí ó bàjẹ́ lọ. A ti má kèfèrí, gbogbo ayé mà, ọmọdé mà, àgbà mà, ìgbélé ìkáàfìr, a ní bá ṣe, wọn náà ò ní bá wa ṣe, kò ní súnmọ́ wa náà ò ní súnmọ́ ọ. Àmọ́ mọ̀náfìkì bọ́ọ̀lù ẹ ṣe fẹ́ dá mà, ẹjọ́ ń kírun, yusalluna kama tusallun wa yasumuna kama tasumun wa yahujjuna kama tahujjun wa yatasaddaquna kama tatasaddaqun. Ẹ̀rí Wa yuhsinuna ila an-nas kama tuhsinuna ila an-nas. Àwọn náà máa ṣe dáadáa sáwọn ènìyàn gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe ṣe dáadáa sáwọn ènìyàn, tó jẹ́ pé mùnàfíkì ni wọ́n. Wọ́n ń bẹ láwùjọ àti ìdáyérú èròǹgbà níbẹ̀ lọ́kàn wọn. Náà wí sọ pé fi darkil asfali minan nar, ìsàlẹ̀ náà làwọn máa bẹ, walan tajida lahum nasira. Ọlọ́run ní wọn ò ní rí alárànṣe ẹni tí ó wàá kó wọn yọ kó níbi tí wọ́n ń bẹ mẹ́. Lan lil abad àbàdíyà ń pé lẹ́yìnlẹ́yìn wọn ò ní kó mẹ́ yẹn, wọ́n máa jẹ ìyà nísàlẹ̀ náà yẹn. Ẹ̀rí wa hum mukhalladuna fin nar, wọ́n máa bẹ nínú iná gbéregbére torí tí wọ́n bàjẹ́ ti pọ̀ jù. Wọ́n ti ṣàwọn èèyàn lọ́nà, wọ́n ti gbé mùsùlùmí, wọ́n lọ gbé fọ́ọ̀tá tá a sì ní mọ̀ pé àwọn ni wọ́n ń dára bẹ́ẹ̀, torí wọ́n ti bá wa ṣe, wọ́n ti súnmọ́ wa lọ́ọ́ mọ́kàwá kún wọn. Irú wọn ní kọ̀kọ̀ ní gbangba wọ́n máa pe àwọn ènìyàn sí ibi nǹkan tí ò dáa. Ọlọ́run sọ fún àwọn Al-Qur'an, al-munafiquna wal-munafiqat ba'duhum min ba'd. Wọ́n jọra wọn, wọ́n máa tẹ̀léra wọn, wọ́n máa bára wọn ṣe. Ya'muruna bil munkar, wọ́n máa pa àwọn ènìyàn láṣẹ níbi nǹkan aburú. Ẹ má tẹ̀lé tọ́lọ́run, ẹ má gbọ́rọ̀ wọn, irọ́ ni wọ́n ń pa wà. Nábì kan sọ bẹ́ẹ̀. Ànábì wo ni? Gbọ́lẹ̀ àwọn ti rí ànábì náà. Ẹ̀rí ànábì kọ́ ni wọ́n ní ó jíṣẹ́ fún, ẹ má dá wọn lóhùn, ànábì ń parọ́ ni. Wa yanhauna 'anil ma'ruf, gbogbo tó bá ti jẹ́ pé ká ṣe dáadáa, ká tẹ̀lé tọ́ Ọlọ́run, ká tẹ̀lé tó òjíṣẹ́, wọn ni ẹ má dá wọn lóhùn, ẹ má lọ bẹ̀. Tẹ́yìn sì ní dá wọn mà. Wa yaqbiduna aydiyahum, ẹ bá ní kọ́ wá ṣe dáadáa, wọn ò ní ṣe dáadáa, wọn ò ní tẹ̀lé tọ́ Ọlọ́run, wọ́n sì ń bá yín kírun, àwọn náà ń lọ hajj. Ọlọ́run fi sọ fún wa wípé fanabi Muhammad sallallahu alayhi wa sallam sọ fún àwọn mùsùlùmí, wa idha ra'aytahum tu'jibuka ajsamuhum. Wọ́n yá ìlọ́kùnrin, wọ́n dá aṣọ máa ń yẹ wọn, wá sí dùn lẹ́nu wọn, ọ̀rọ̀ dùn lẹ́nu wọn. Ẹ̀rí tu'jibuka ajsamuhum, ìmúra máa ń yẹ wọn, wọ́n bá jókòó wájú ènìyàn báyìí, masha Allah. Ẹ̀rí tó sì jẹ́ pé nǹkan burúkú níbẹ̀ lọ́kàn wọn, àdìọ́kàn wọn ò jókòó. Wa in yaqulu tasma'a li qawlihim, tó bá sì ń sọ̀rọ̀ wá tẹ́tí, ọ̀rọ̀ dùn lẹ́nu wọn, masha Allah, masha Allah, àfá yìí máa kéwú, bàbá yìí mọ̀ ọ̀rọ̀ sọ, bàbá yìí lọ́gbọ́n. Ẹ̀rí tó sì jẹ́ pé bàbá ńlá mọ̀náfìkì ni wọ́n. Bẹ́ẹ̀ yìí mùsùlùmí ó ṣe túká, bí wọ́n ṣe dà yín rú, bí ìsìlámù ó ṣe lọ ẹ̀yìn, bí ìsìlámù ò sì ní lọ sókè, bí ṣẹ̀ríà ò ní lọ síwájú, bí ìyẹpẹrẹ ó ṣe bẹ́ẹ̀ yín mùsùlùmí, eré ẹ̀ ni wọ́n máa sá. Wọ́n ní àwa pẹ̀lú yín o, kò sí pọ́blẹ́mù, àwa tí yín o, ẹ̀yin tí wá o. Ẹ máa rí wọn mọ́sálásí tó sì jẹ́ pé wọ́n ń gba ànábì gbọ́. Ẹ̀rí tó máa bọ́ sẹ́yìn nǹkan mìíràn wọ́n máa sọ. Ẹ̀rí kí Ọlọ́run ọba kí ó yà wá yà, kí Ọlọ́run ọba má ṣe wá ní mọ̀náfìkì ilé ayé wa, kí Ọlọ́run kó ṣojú àánú ẹ̀ wò wá, Ọlọ́run má kà wá kún wọn. Gbogbo tí ó bá mú wa débẹ̀, Ọlọ́run dákun bá wa lé jìnnà, má jà ṣerú ẹ̀ kí a tó kó ní ilé ayé, má jà ṣerú ẹ̀ ní tọmọtọmọ. Ẹ̀rí ní ti mọ̀lẹ́bí, a tọrọ fún gbogbo àwọn tí ń ṣe ìnáwó ètò yìí, bẹ́ẹ̀ láti rí àwọn bàbá wa Abdulrazak, bàbá wa Musa, bàbá wa Yakub, tí wọ́n ń ṣe, wọ́n ná gbogbo agbára, wọ́n ṣe gbogbo mẹ́tàlá ipe nǹkan yìí kó máa ní ìlọsíwájú, kí Sunna TV kó máa jẹ́ Sunna TV, táwọn èèyàn máa tara abẹ̀ fi jẹ àǹfààní ọ̀rọ̀ Ọlọ́run àti máa gbọ́rọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run dá máṣá bá máa wà pẹ̀lú wọn, Ọlọ́run má fi wọ́n lẹ̀, Ọlọ́run bá dáàbò bò wọ́n, ibi tí wọ́n máa ráṣọ́dé àbí tí wọ́n máa ráṣọ́dé, Ọlọ́run dákun máṣá bá yóò olùṣọ́ wọn, ọ̀tá ilé ọ̀tá òde máṣá bá gbé lókè wọn, ọ̀tá náà tá à ń wá bí Ọlọ́run já máa rí wí o, ká sì máa múlò. Àwọn náà tá à ń gbọ́ra wa, káwọn náà máa ṣe kí n ká máa múlò, kí gbogbo ká máa bẹ ní àlàáfíà.
Sunna TV, gbogbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pátápátá, Ọlọ́run dákun má ṣà bá wa ní àkíyèsí wọn, kó wà pẹ̀lú wọn, ọlá àjákàṣotọ̀ Ọlọ́run, ọlá wíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run. Hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Wa akhiru da'wana anil hamdulillahi rabbil alamin. Wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.